Lift your hands up in the air.
Lift your hands in the air.
Yeah.
Lift your hands in the air.
Come on, body. Yeah.
Move your body, body.
Come on. Lift your hands up in the air.
Lift your hands in the air.
Yeah.
Lift your hands in the air.
Come on, body. Move your body. Move your body. Move your body. Move your body. Oh, go, go. Oh, go, go. Hey, go, go. Oh, go, go. Oh, go, go. Oh, go. Hey, go, go. Oh, go, go. Oh, go, go. You say. Oh, go, go. Oh, go, go. Oh, go, go. You say. You say. Come on, come on, yeah. Go, go, go. Go, go, go. Olórí ògo. Olórí ọpẹ́. Olórí ìyìn. Olórí ògo. Ẹ gbógo fún. Ẹ gbógo fún. Ẹ gbógo fún.
Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ọ̀run àti ayé, àwa ọmọ yín a péjọ ní ibodè ìyìn. Àjúbà yín ṣáájú ohun gbogbo. Àjúbà yín, ẹ gba ìjúbà wa lórúkọ Jésù. A wólẹ̀ ní ìtẹríba láti tọrọ oore ọ̀fẹ́ tí a lè fi yìn yín bí ó ti tọ́ àti bí ó ti yẹ, tí a fi lè gbé orúkọ yín ga, tí a fi lè jẹ́ ohun èlò rere ní ọgbà àjàrà yín. Olúwa, ẹ fún wa ní oore ọ̀fẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ ràn wá lọ́wọ́ láti yìn yín láti inú ọkàn wa wá, tí kìí ṣe láti ẹnu lásán. Ẹ jẹ́ kí ọkàn wa kó yìn yín. Ẹ jẹ́ kí gbogbo ohun tó wà nínú wa kó yìn yín ní orúkọ Jésù. A wá bẹ̀ yín, ẹ rán ẹ̀mí mímọ́ jáde láti ṣe olùdarí ètò yìí ní orúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ibodè ìyìn. A dá ibodè ìyìn sílẹ̀ fún àwọn ìdí wọ̀nyí: láti mú ìmọ̀ ìfẹ́ àti ẹ̀sìn àwọn onígbàgbọ́ jinlẹ̀, láti fi hàn bí ìyìn àti ẹ̀sìn fún Ọlọ́run ṣe ń mú ènìyàn rí ojú rere nítorí ìjọsìn jẹ́ idà olójú méjì, láti fi hàn bí ìjọsìn ṣe jẹ́ ọ̀nà tí ó lágbára jùlọ láti fi ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run àti ìgbọ́ràn sí Ọlọ́run hàn, láti lo àwọn ìjẹ́wọ́ wa àti àwọn ọ̀rọ̀ ìyìn láti inú ìwé mímọ́ gẹ́gẹ́ bí okùnfà fún ìtúsílẹ̀ àti iṣẹ́ ìyanu tí ó kọjá ibodè ìlú àti orílẹ̀-èdè. Láti kọ́ àwọn àjọsìn Olúwa kí wọ́n tẹ̀lé ìlànà kan ṣoṣo tí ó ní agbára ju àdúrà lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa nínú ìwé mímọ́. Láti kó àwọn tí wọ́n ń yin Ọlọ́run lójoojúmọ́ jọ sí ojú kan náà gẹ́gẹ́ bí ọmọ ogun àfìyìnjagun fún Ọ̀gá Ògo. Ǹjẹ́ nísinsìnyí mò ń polongo fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí wípé kí ẹ gba Jésù gbọ́, kí ẹ sì ṣe ìrìbọmi, kí ẹ sì tọrọ fún ẹ̀mí mímọ́ kí ẹ lè darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àfìyìnjagun.
Ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé Deuteronomy orí 10 ẹsẹ̀ 17. Torí pé Olúwa Ọlọ́run yìí ni Ọlọ́run àwọn ọlọ́run àti Olúwa àwọn olúwa, Ọlọ́run alágbára tí ó tóbi tí ó sì lẹ́rù, tí kìí ṣe ojúsàájú, kìí sì gba àbẹ̀tẹ́lẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 11. Nítorí Ọlọ́run kìí ṣe ojúsàájú ènìyàn. Kí Ọlọ́run bù sí ọ̀rọ̀ rẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi lẹ́ẹ̀kan sí pé a kú àlàjá ọdún. A ti bọ́ sínú oṣù kejì nínú ọdún tuntun. Lágbára Ọlọ́run, àlàáfíà la máa fi la ọdún yìí já ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí a ti ń bá ètò wa bọ̀, ṣé ẹ rántí pé ṣe ni à ń ṣe ìwádìí lórí ìwà Ọlọ́run, pé ká lè mọ Ọlọ́run tá à ń sìn, ká bàa lè sìn bó ti tọ́ àti bí ó ti yẹ. Ní oṣù tó kọjá, a rí i pé ìwà mímọ́ ni nǹkan tá a fi lélẹ̀ fún wa, nítorí pé Ọlọ́run pa á láṣẹ pé torí pé Ọlọ́run jẹ́ mímọ́, fẹ́ kí àwa ọmọ ẹ̀ náà ká jẹ́ mímọ́. Ní oṣù yìí, ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ ni nídìí pé Ọlọ́run kò ṣe ojúṣàájú. Ọlọ́run kì í ṣe ojúṣàájú. Wọ́n ti ka àwọn ẹsẹ̀ inú Bíbélì fún wa tó fìdí ọ̀rọ̀ yìí lọ́lẹ̀ pé Ọlọ́run kì í ṣe ojúṣàájú. Kí n tún rán yín létí, nínú ìwé Deuteronomy orí 10 ẹsẹ̀ 17, ó sọ wípé torí pé Olúwa Ọlọ́run yín ni Ọlọ́run àwọn ọlọ́run àti Olúwa àwọn olúwa, Ọlọ́run alágbára tí ó tóbi tí ó sì lẹ́rù, tí kìí ṣe ojúṣàájú, kìí sì gba àbẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run kìí ṣe ojúṣàájú, kìí sì gba àbẹ̀tẹ́lẹ̀. Àwọn ẹ̀kọ́ tán ti kà sí wa nínú ìwé Rome, nínú ìwé Éfésù, gbogbo ẹ̀ náà ló fìdí ọ̀rọ̀ yìí lọ́lẹ̀ pé Olúwa kìí ṣe ojúṣàájú. Ṣùgbọ́n mo fẹ́ ṣe fira mi ṣe àpẹẹrẹ àwọn tó jẹ́ pé wọ́n lè máa rò nínú ọkàn wọn wípé báwo lọ́lọ́run kì í ṣe ṣojúṣàájú nígbà tó jẹ́ pé ó yan ìran kan, ìran Ísírẹ́lì, tó ń pè wọ́n ní àyànfẹ́, ó sì ẹ̀ pè wọ́n ní àkọ́bí pàápàá. Ọlọ́run fẹ́ràn wọn gidigidi gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ bá dẹ̀ ṣe rí nínú ìwé mímọ́. Tí Ọlọ́run kì í bá ṣojúṣàájú, báwo ló ṣe máa yan ìran kan pé àwọn eléyìí ni mo fẹ́, àwọn eléyìí làkọ́bí mi, àwọn eléyìí làyànfẹ́ mi? Ìyẹn ìbéèrè tèmi máa ń béèrè nínú ọkàn mi. Mo tún máa ń béèrè ìbéèrè míì wípé tí Ọlọ́run kì í bá ṣojúṣàájú, kí nídé tó jẹ́ pé Dáfídì tó jẹ́ alágbèrè apànìyàn lọ́lọ́run wá pè ní ọ̀rẹ́ òun? Àwọn ìbéèrè yìí máa wá sí mi lọ́kàn. Máa dáhùn àwọn ìbéèrè yìí torí mo ti ṣèwádìí lé wọn lórí, nítorí pé ọ̀rọ̀ yẹn máa ń gbé mi lọ́kàn. Ní ṣókí, ìfẹ́ fàágùn. A ti rí i kà nínú ìwé Ọlọ́run tí Ọlọ́run fi yé wa wípé òun ò ṣojúṣàájú o. Ìwé Ọlọ́run fi yé wa wípé ṣáà wò ó, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ó jẹ gbogbo àwọn tí a kọ ní ilà pẹ̀lú àwọn tí a kò kọ ní ilà ni ó jẹ wọ́n níyà. Ìyẹn ó wà nínú Jeremáyà orí 9 ẹsẹ̀ 25. Ọ̀rọ̀ Ọlọ́run míì tó tún fi yé wa wípé Ọlọ́run ò ṣojúṣàájú sáwọn ọmọ Ísírẹ́lì ní pé ó ní ìpọ́njú àti ìrora yóò wà lórí olúkúlùkù ọkàn ènìyàn tí ń hùwà ibi, ìbáà jẹ́ Júù tàbí Greek. Ìyẹn wà nínú ìwé Rome orí 2 ẹsẹ̀ 9. Ìwé Peter orí 4 ẹsẹ̀ 14 sọ wípé Nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Olúwa wá. Ìbá jẹ́ sínágọ́gù o, ìbá jẹ́ tẹ́ḿpù o, ìbá jẹ́ ṣọ́ọ̀ṣì o, ilé Olúwa nìdájọ́ ti máa bẹ̀rẹ̀. Ọlọ́run ò ṣojú ṣáájú. Ọlọ́run kì í ṣojú ṣáájú. Ìbéèrè kejì lórí ti Dáfídì. Èsì tí mo ní fún ìbéèrè tèmi náà ń béèrè lọ́wọ́ mi, èsì tí mo wá ti rí ńsìnyìí tí mo fẹ́ fún yín ni wípé àwa náà mọ̀ wípé Dáfídì fẹ́ Ọlọ́run púpọ̀. Ẹ̀ẹ̀méje lójúmọ́ ni Dáfídì máa ń yin Ọlọ́run. Àwọn orin tá à ń kọ títí dè ní yìí nínú ìwé Dáfídì, mi tí tún rẹ́ni tó tún kọ àwọn orin tó tún lẹ́sẹ̀ ńlẹ̀ bí àwọn orin tó fi ń yin Ọlọ́run wọ̀nyẹn, àti rẹ́ni tó tún kọrú ẹ̀. Gbogbo wa la mọ̀ pé ìfẹ́ tí Dáfídì ní sí Ọlọ́run kò ń ṣe díẹ̀, ó pọ̀. Nítorí náà, Ọlọ́run gùn lórí òfin ara rẹ̀ fúnra ara rẹ̀ láti fi ìfẹ́ hàn fún Dáfídì, láti pe Dáfídì ní ọ̀rẹ́ òun, torí pé Dáfídì ó mú òfin ṣẹ. Wípé kí ìwọ kí ó fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ohun tó wà nínú ọkàn rẹ. Gbogbo ọkàn rẹ̀ ló fi fẹ́ràn Ọlọ́run. Torí náà, Ọlọ́run láti pè ní ọ̀rẹ́ Ọlọ́run. Ìwé mímọ́ tó sọ fún wa wípé ìfẹ́ òun ni àkójá òfin. Ìfẹ́ ni àkójá òfin. Ó ní Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 8, ó sọ pé ju gbogbo rẹ̀ lọ, ẹ ní ìfẹ́ tí ó gbóná láàrin ara yín, nítorí ìfẹ́ ní ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ tí Dáfídì ní sí Ọlọ́run ó ti jẹ́ kí Ọlọ́run fi ìfẹ́ yẹn bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Love covers a multitude of sin. It's the law. Ìfẹ́ ni ló máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. A tún kọ sínú ìwé Psalm orí 32. Ó ní pé blessed are those whose sins are forgiven, whose transgressions are covered. Kí ló máa bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀? Kí ló lè jẹ́ kán gbàgbé ẹ̀ṣẹ̀ àti ìrandíran àti gbogbo ẹ̀? Tá a bá nífẹ̀ẹ́ Ọlọ́run, tá a bá ń sin Ọlọ́run, tá a bá mọ Ọlọ́run, tá a bá ń fi gbogbo ọkàn wa gbé Ọlọ́run ga, ó di dandan á pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Èmi ti jàǹfààní yìí ni mo ṣe ń sọ fún yín o, torí nǹkan tí mi ò bá experience mi ní sọ. Mo ti jẹ àǹfààní yìí ló jẹ́ kí n máa ní ìgboyà láti sọ fún yín pé ẹ̀ṣẹ̀ wa ó lè jẹ́ kí Ọlọ́run kó fojú fo ìfẹ́ wa, sorry, ìfẹ́ wa ó lè jẹ́ kí Ọlọ́run kó fi ojú fo ẹ̀ṣẹ̀ wa. Ó dẹ̀ ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní ti Dáfídì, wípé ìfẹ́ tí Dáfídì ní sí Ọlọ́run ó jẹ́ kí Ọlọ́run kó fojú fo àwọn ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ní àkótán, mo fẹ́ fi yé wa pé ṣé Ọlọ́run kò ṣojú ṣáájú. Ọlọ́run ò ṣojú ṣáájú. Ẹnikẹ́ni tó bá fẹ́ Ọlọ́run, Ọlọ́run á bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ẹ tún wá gbọ́ àwọn ìdí míì tí a fi máa mọ̀ pé Ọlọ́run ṣojú ṣáájú. Nínú orin Dáfídì orí 68 ẹsẹ̀ 5 àti Deuteronomy orí 10 ẹsẹ̀ 17 sọ fún wa pé Ọlọ́run ni bàbá àwọn aláìní bàbá àti olùdáàbòbò opó. Ọlọ́run ni bàbá àwọn aláìní bàbá àti olùdáàbòbò àwọn opó. Ẹ máa wò ó. Ta ló máa ń ka aláìní bàbá sí? Kò sí. Ìyà jẹ wọ́n. Ọlọ́run nìkan òun ni olùgbèjà àwọn ọmọ aláìní bàbá. Àwọn opó ńkọ́ tọkọ wọn ti kú, Ọlọ́run náà ló ń rántí wọn. Ó lóun lọkọ opó. Ká bàa mọ̀ pé Ọlọ́run ò ṣojú ṣáájú.
Àwọn táwa kọ̀ sílẹ̀ láàrin ìlú, láàrin ẹbí, àwọn lọ́lọ́run ló máa lọ gba ọ̀rọ̀ wọn tó máa gbé yẹ̀wò. Ẹ tún máa wò ó nínú ìwé Òwe orí 19 ẹsẹ̀ 17, ó sọ fún wa pé ẹni tí ó bá ṣàánú fún tálákà, Olúwa ni ó wí, Olúwa yóò sì san ìṣe rẹ̀ fún un. He that gives to the poor loans to the Lord, which means you can't give a loan to the Lord and not be repaid. You'll be paid. So Ọlọ́run ti ó ti ó ti ó ti jẹ́ ká ó ti jẹ́ kí ọ̀rọ̀ àti ìdààmú àwọn aláìní kó jẹ́ tiwọn pé ṣẹ́ tẹ́ bá fún wọn lówó o, èmi lẹ yá lówó o. Ìyẹn ló máa ń jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ dùn láti lọ ṣètọrẹ àánú fún àwọn aláìní. Ìwé mímọ́ tó sọ pé nítorí pé tálákà kò lè tán ní ilẹ̀ náà, nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ wípé kí o la ọwọ́ rẹ fún arákùnrin rẹ, fún tálíkà rẹ àti fún aláìní ilẹ̀ rẹ nínú ilé rẹ. Ká lawọ́ fún àwọn aláìní, ká ṣàánú fún wọn, ká ta wọ́n lọ́rẹ. Paríparí gbogbo ẹ̀, nínú ìwé mímọ́ la tún ti rí i kà wípé Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn fún wa nínú èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Kò dúró pé ká di ẹni mímọ́. Ó rán ọmọ ẹ̀ láti ọ̀run wá pé lọ rà wọ́n padà inú ẹ̀ṣẹ̀ náà wà. Mi ò fẹ́ kán kú sínú ẹ̀ṣẹ̀. Ṣé mọ̀ pé Ọlọ́run ó lè sọ áńgẹ́lì sọ̀kalẹ̀ kán wá máa kọrin fún ní ayé yìí? Ó lè odidi ìlú lè jẹ́ ìlú áńgẹ́lì náà, odidi ayé yìí lè jẹ́ áńgẹ́lì. Ọlọ́run lè ṣe é kán dẹ̀ máa yìn ín, kó má kó pa gbogbo wa rẹ́ nítorí ẹ̀ṣẹ̀. He can do that, but he didn't do it. Kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò pa wá rẹ́ nítorí ẹ̀ṣẹ̀ wa. Ṣe ló rán ọmọ ẹ̀ wá láti wá fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. A ní láti yin Ọlọ́run yìí, a ní láti máa gbé e ga, a ní láti máa fi gbogbo ọkàn wa júbà rẹ̀, torí pé Ọlọ́run tí kìí ṣojú ṣáájú ni. Ọlọ́run tí kìí ṣojú ṣáájú ni. Ẹ jẹ́ ká fi gbogbo inú àtọkàn wa máa yin Ọlọ́run wa, torí Ọlọ́run òtítọ́ ni, Ọlọ́run òdodo ni, Ọlọ́run tí kìí ṣojú ṣáájú ni. Ohun tí ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, tí olówó bá béèrè, á ṣe, tí tálíkà bá béèrè, á ṣe jù tó máa ṣe fólówó pàápàá, torí kò ṣojú ṣáájú. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé e ga, ẹ jẹ́ ká rántí pé Ọlọ́run tí kìí ṣojú ṣáájú ni. Àwa náà gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, ká yé ṣojú ṣáájú, torí pé Ọlọ́run kìí ṣe ojú ṣáájú. Ọlọ́run á tún fi ọ̀rọ̀ ẹ̀ yé wa ju bí mo ṣe sọ yìí lọ o. Ọlọ́run á tún fi yé wa, ẹ̀mí mímọ́ á tún fi yé wa, ẹ̀mí mímọ́ á kọ́ wa, ẹ̀mí mímọ́ á jẹ́ kí ọ̀rọ̀ yìí kó jẹ́ ìmọ́lẹ̀ sí ọ̀nà wa, tá a fi máa sin Ọlọ́run, tá a fi máa yìn, tá a fi máa gbéga títí tá a fi máa rí lójúkojú lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ̀yin olùgbọ́ mi, ó tún dìgbà kan náà lórúkọ Jésù.
Ògo ni fún orúkọ rẹ, bàbá. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ènìyàn tó ń gbóhùn àdúrà yìí, tí ẹ̀ ń fi ìgbàgbọ́ nú Kristi ṣe àmì. Ọlọ́run kó gbàdúrà fún yín. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ohun tí Ọlọ́run ò dá tó ń yọ ayé yín lẹ́nu, Ọlọ́run kó ṣẹ́gun ẹ̀ lórúkọ Jésù Kristi. Gbogbo ohun tí kò mú ọpẹ́ lọ́wọ́, gbogbo ohun tí ò fi àyè gba ẹ̀rín lẹ́nu yín, gbogbo ohun tí kò fi àyè gba ijó lẹ́sẹ̀ yín, gbogbo ohun tí kò fi àyè gba ayọ̀ lọ́kàn yín tó ń yọ yín lẹ́nu, èyí tẹ́ ń rí láyé ọkọ, èyí tẹ́ ń rí inú ayé ọmọ, èyí tẹ́ ń rí inú ayé òbí, èyí tẹ́ ń rí inú ayé aya, èyí tẹ́ ń rí inú ayé ara yín, àwọn tí ò mú ayọ̀ lọ́wọ́ tẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yín, tẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ nínú ìdílé yín, ohun tí ò mú ayọ̀ lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ láyé ọkọ ọmọ yín, tó ń ṣẹlẹ̀ láyé aya ọmọ yín, tó ń ṣẹlẹ̀ láyé àwọn ọmọ ọmọ, ẹ̀mí mímọ́ kó fi òpin sí àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Jésù ọmọ Ọlọ́run kó pa àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rẹ́, iná Ọlọ́run kó jó wọn run. Mo gbàdúrà lórúkọ Jésù, Àwọn ogun ayọnilẹ́nu tó ń yọ yín lẹ́nu, àwọn ogun ayọnilẹ́nu tó ń yọ ọmọ, yọ ọkọ, yọ aya lẹ́nu, àwọn ogun ayọnilẹ́nu tó ń yọ àwọn ọ̀dọ́ lẹ́nu, àwọn ogun ayọnilẹ́nu tó ń yọ àwọn ọmọ wẹ́wẹ́ lẹ́nu. Jésù Olùgbàlà, Olúwa máa bá wa ṣẹ́ ogun náà. Ẹ̀mí Mímọ́ máa bá wa ṣẹ́ ogun náà láyé gbogbo àwọn èèyàn tó ń gbọ́ àdúrà yìí tí wọ́n ń ṣe àmì. Gbogbo ogun ìyọnu, Olúwa ṣẹ́ wọlẹ̀. Gbogbo ogun ìnira, Olúwa ṣẹ́ wọlẹ̀. Gbogbo ogun àìsàn, Olúwa ṣẹ́ wọlẹ̀ láyé gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ àdúrà yìí, láyé ọmọ wọn, láyé ọkọ wọn, láyé aya wọn, láyé àwọn ọmọ ọmọ wọn, láyé ọkọ ọmọ wọn, láyé aya ọmọ wọn. Gbogbo ogun wàhálà, Olúwa bá wa ṣẹ́gun ẹ̀. Tí a bá rí ẹnikẹ́ni tí ogun gbèsè ń yọ lẹ́nu, Olúwa bá wa ṣẹ́gun ẹ̀. Tí a bá rí ẹnikẹ́ni tí ogun àmúbọ̀n rere ń yọ lẹ́nu, tó ṣe pé tó bá kù díẹ̀ kẹ́ ẹ bá, tó bá kù díẹ̀ kẹ́ ẹ gbá mú, ìṣe ni ó tún yẹ gẹ̀rẹ̀. Mo gbàdúrà, irú ogun burúkú ìláyé yín, òru yìí ni kí Ọlọ́run kó fi òpin sí. Ayérayé kó dáná sunú ayé yín. Mo gbàdúrà lórúkọ Jésù, àwọn ọmọ ọmọ yín tí ogun má lè rìn má lè sọ̀rọ̀ ń jà, Ọlọ́run ẹ̀mí mímọ́ kó ṣẹ́ ogun náà. Ayérayé kó ṣẹ́ ogun náà. Ìdè tó di àwọn ọmọ lẹ́sẹ̀ tí ò jẹ́ wọn ó lè rìn, ọwọ́ Ọlọ́run kó já dànù. Ohun tó lé àwọn ahọ́n wọn mọ́lẹ̀ tí ò jẹ́ wọn ó lè sọ̀rọ̀, Olúwa kó ṣí dànù. Mo gbàdúrà, àwọn bàbá màmá, àwọn grandpa grandma tí wọ́n ń la ìṣòro kan tàbí òmíràn kọjá, gbogbo ẹ̀yin tí stroke ń yọ lẹ́nu, ẹ̀mí mímọ́ kó fi òru yìí bẹ̀ yín wò. Gbogbo ohun tó ti bàjẹ́ lágọ̀ọ́ ara yín, gbogbo ohun tó ti daṣẹ́ sílẹ̀ lágọ̀ọ́ ara yín, gbogbo ohun tó ti dòkú rere, gbogbo ohun tó ti dòkú nú àgọ́ ara yín, ìmísí Ọlọ́run kó wọnú ayé yín lọ lóru, kó ta wọ́n jí, kí ohun gbogbo kó padà bọ̀ sípò, kẹ́ ẹ rí ìṣẹ́gun. Mo gbàdúrà lórúkọ Jésù Olùgbàlà, àánú Ọlọ́run kó gbé yín ró ní orúkọ Jésù. Ìdààmú ò ní dé bá yín. Ohun ayọ̀, ohun ẹ̀yẹ tó múnú yín dùn, tó mú ayọ̀ yín kún, tó ń pa yín lẹ́rìn ayọ̀, èṣù ò ní fọwọ́ bàjẹ́ kàn lórúkọ Jésù. Ọ̀tá ò ní bàjẹ́. Orísun ayọ̀ yín, orísun ìbùkún yín, orísun tẹ́ ń gbà ṣe tó fi ń da, tó ń dùn, tó mógo jáde, tó mú ìbùkún bá yín, orísun náà ò ní gbẹ, ọ̀tá ò ní mọbẹ̀, ayé ò ní mọbẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, àlàáfíà ara, tọkàn, ti ẹ̀mí tinú ayé yín kò ní bọ́ sọnù. Àlàáfíà àgọ́ ara àwọn ọmọ yín kò ní bọ́ sọnù. Àlàáfíà àgọ́ ara àwọn òbí yín kò ní bọ́ sọnù. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo tí í ṣe ogun àlákàlà nínú ayé ẹ̀yin èèyàn tó ń gbọ́ àdúrà yìí, tó ń ṣe àmì, ogun àlákàlà náà, ayérayé ṣẹ̀wọlẹ̀ ní orúkọ Jésù. Ogun àlákàlà kò di asán láyé yín. Àlá ibi, ìran ibi tẹ́ ẹ ti lá sí ara yín, tẹ́ ẹ lá sí ọkọ, tẹ́ ẹ lá sí aya, tẹ́ ẹ lá sí ọmọ, àlá ibi, ìran ibi tí ẹ lá sí yín, tí ẹ lá sọ́mọ yín, tí ẹ lá sọ́kọ tàbí aya yín tàbí òbí yín, lórúkọ Jésù kò ní wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Mo gbàdúrà, àlá rere tẹ́ ẹ ti lá tí ò tí ì ṣẹ, ọ̀run kó ṣí fún ìmúṣẹ àlá rere náà, kó ṣẹ láyé yín, kó ṣẹ láyé ọmọ, kó ṣẹ láyé ọkọ, kó ṣẹ láyé aya, kó ṣẹ láyé òbí, kó ṣẹ láyé ọkọ ọmọ, aya ọmọ, kó ṣẹ láyé ọmọ ọmọ. Àlá rere yẹn kó ṣẹ lórí ìdílé yín, kó ṣẹ lórí ìgbéyàwó yín. Àlá rere yẹn kó ṣẹ lórí àti bí ọmọ. Mo gbàdúrà lórúkọ Jésù, àmì àmúbọ̀ ọkọ rere, àmì àmúbọ̀ aya rere, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó ṣì dànù. Ta ni àǹjànú òkùnkùn tàbí àwọn ẹni bí tó sọra wọn di ọkọ ọ̀run fún ìwọ sísítà, tó sọra wọn di ọkọ ọ̀run fún ọmọ màmá àti bàbá yìí obìnrin, tó lóun ò ní jí ó lọ́kọ láyé, lórúkọ Jésù, ó májẹ̀mú tó so ìwọ sísítà yìí àti ọkọ ọ̀run pọ̀, mọ́mì, dádì, májẹ̀mú tó so ọmọ yín obìnrin pọ̀ mọ́ ọkọ ọ̀run, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Ta ló sọ ara rẹ̀ di aya ọ̀run fún ìwọ bírọ́dà yìí tó ń fi mú àmúbú aya láyé? Dádì àti mọ́mì, gbogbo ìka ènìyàn, àwọn òmìrán obìnrin tó sọra wọn di aya ọ̀run fún ọmọ yín ọkùnrin, idà Olúwa kó bá wọn. Májẹ̀mú tó so wọ́n pọ̀, májẹ̀mú náà bàjẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ogun tó jẹ́ pé tílẹ̀ bá ti ṣú ló máa ń dìde, tó máa ń fara níyín, tí kì í jẹ́ ká ẹ róorun sùn, lórúkọ Jésù, iná Ọlọ́run kó jórun.
Mo gbàdúrà, òru tí ẹ̀ ń là kọjá lọ yìí, Olúwa yóò fi bẹ̀ yín wò, yóò fi ṣẹ́ ogun ayé yín, yóò fi dábìrà láyé yín. Lórúkọ Jésù, yóò fi tú yín sílẹ̀. Ẹ̀mí Mímọ́ yóò da àlàáfíà pọ̀ mọ́ oorun yín. Ẹ ò ní lálàkàlà lórúkọ Jésù. Ogun oṣù kò jí kò ní jà yín. Ayé ò ní tó yín dá lójú oorun. Ọfà ibi ò ní bà yín. Ẹni ó bá torí yín gbẹ́bọ ibi, lórúkọ Jésù, kó yí lé wọn lórí. Ẹni ó bá pè yín fún ibi, ẹni ó bá pe ọmọ yín fún ibi, ẹni ó bá pe ọkọ pe aya yín fún ibi, ẹni ó bá pe orí yín fún ibi, idà Ọlọ́run kó bá, iná àti àrọ Ọlọ́run kó dá wọn lóhùn. Oorun ayọ̀lẹ̀ ń sọ ẹ́ lálá ìṣẹ́gun.
Olúwa bùsí fún ọ, yóò sì pa ọ́ mọ́. Kó mójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, yóò ṣàánú fún ọ. Olúwa kí ó máa bójú wò ọ́, kó sì fún ọ ní àlàáfíà. Olúwa.